Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tọ̀ọ́ lósì ni àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbọ́ alápapọ̀. Omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ òsì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó pẹ́ ní sáà kéèké. Ó yá o, ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ. Wọ́n ní àríwòye àti ìwádìí ó fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ààyè tí wọ́n tò sí àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ kan mà ní. Ọ̀rọ̀ wo ni? Ẹ̀yà ayé yìí, ẹ̀ wá gbọ́. Wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá lọ àbí ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, wọ́n ní ọ̀rọ̀ kan ní la máa ń pè lọ́wọ́ ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló nárónù nígbà tí sẹ́nitọ̀ kan ní orílẹ̀-èdè United States of America, Senator Ted Cruz, tó sọ ọ̀rọ̀ kan di mímọ̀ lójú ẹ̀pọ̀ ayélujára pé ìṣekúpa àwọn Kìrìsìtẹ́nì, Christian genocide, ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló ti sọ ẹ̀mí wọn nù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ọ̀rọ̀ yìí ló ti ń lọ lọ́tùn lósìn láti bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 sẹ́yìn. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí o ló padà ṣe kíni ló bá bòmí yọ ní ọjọ́ Jímọ̀ tó kọjá lọ, nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, tí bàbá yìí kọ sójú ìgbà ayélujára pé ó ti dé sétí ìgbọ́ àwọn, àwọn sì ti rí lọ́tùn lósìn, iṣẹ́ ìwádìí sì fi hàn wípé ìpani nípakúpa, ìpani nípa ìṣayọ̀, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ìyẹn Christian genocide, ó ti gbilẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé níbi tá a dé yìí o, ó tó gẹ́ alùbàtà kan ìdarin pé ilẹ̀ olómìnira, ìyẹn United States of America, yóò ṣe bẹ́ẹ̀, yóò dá sọ́rọ̀ yìí, tó ṣe pé àwọn ó kó àwọn ọmọ òṣìṣẹ́, àwọn ọmọ ológun àwọn wọlé láti wá ṣe kíni, láti wá gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú kòbọ̀lẹ̀ yìí. Wípé ààrẹ yìí sọ́dún mọ̀ pé ó ní ó fẹ́ẹ́ lè jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n pàjù, tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ ṣe bí ẹni pé wọ́n gbé ẹ̀wù kò kàn mí, wọ́n gbé wọ̀. Wọ́n sọ ní mọ̀ pé orílẹ̀-èdè yìí fẹ́ẹ́ jẹ́ orílẹ̀-èdè kan tó ní ṣe pẹ̀lú country of particular concern, English CPC, country of particular concern, tó jẹ́ pé àwọn èèyàn kan ní ìjọba àpapọ̀ tí wọ́n yàn ní pọ̀sì. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yóò balẹ̀ o. Ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fèsì padà pé àá èyí ti ṣe orílẹ̀ Amẹ́ríkà, ààrẹ Amẹ́ríkà ní ìgbà tí ìṣèjọba àwọn ti gba àṣàkóso láti ọdún 2023 ló jẹ́ pé àwọn ti mọ̀ pé kò sí ètò ààbò tó gbópọn tó bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ìjọba àwọn ti ń ṣiṣẹ́ ní kíkankíkan láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yọjú. Ìjọba àpapọ̀ tó tẹ̀síwájú, wọn ní èrò kò sí ẹ̀bùn kò ní ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì àbí ó jẹ́ mùsùlùmí, torí pé bẹ́ẹ̀ jẹ́ gbogbo èèyàn tó wà ní Nàìjíríà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń kojú ètò kò sí ààbò, tó ṣe pé ìjọba àwọn wọ́n ti ń sakétímápá lọ́tùn lósìn. Ìbọn wọn náà wọ́n tún tẹ̀síwájú, wọn ní àǹfààní àti àtìlẹ́yìn tí àwọn ti rí gbà ní ọwọ́ ilẹ̀ Amẹ́ríkà kò kéré. Èyí ti ṣe tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà látẹnu ààrẹ wọn tí wọ́n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí, àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń ṣekú pa, ni wọ́n ń pa nípakúpa jù, wọ́n nípa jù. Wọ́n ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lọ́tùn lósìn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀mí nírògbà wípé ó tó gẹ́ alùbàtà kan ìdáni pé kí orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa bọ̀, kán wá gba ilẹ̀ Nàìjíríà, kán wá gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní darandaran àbí àwọn aṣekúpani ẹlẹ́sìn mùsùlùmí yìí tí wọ́n mọ̀ sí Islamic extremist. Bẹ́ẹ̀ ni tí wọ́n jẹ́ pé wọ́n ṣekúpa àwọn èèyàn lọ́tùn, tí wọ́n ṣekúpa àwọn èèyàn lósìn. Ọ̀pọ̀lọpọ̀ sì ní lérò pé ó ní í ṣe pẹ̀lú ìṣèlú, ó sì ní í ṣe pẹ̀lú èròǹgbà ààrẹ Trump, pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó máa ju òjé lọ. Bẹ́ẹ̀ ni yẹ́n ok, ẹ̀ẹ́ ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tún ní lérò gbà pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó bá ní àlùmọ́nì àbóhun àmúṣọrọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ epo ni o, ọ̀rọ̀ gold ni o, ní orílẹ̀-èdè Amẹ́ríkà máa ń sọ pé àwọn fẹ́ ràn lọ́wọ́ àbá àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ wá láti wá ràn wọ́n lọ́wọ́ nínú àwọn kòbọ̀lé tí wọ́n ń kojú. Àwọn kan sọ dímọ̀ pé orílẹ̀-èdè Venezuela ó jẹ́ orílẹ̀-èdè tá a lè rí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a lè fi ṣe àpẹẹrẹ. Wọ́n ní orílẹ̀-èdè Iran náà wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Wọ́n ní àgbà tó sì bá jẹ́ kí ìlú tó báyìí, òun ló fi kíni ló fẹ́ yẹlé tòlú, ṣùgbọ́n ẹni tó fẹ́ jẹ́ kí ìlú tú, òun ló ṣe kíni ló fẹ́ yẹ ẹ̀gà ló fi tòló. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́nìí, bàbá yìí ti gbéra pápápá nínú ọkọ̀ agbérapá wọn ní jẹ́ tí wọn bàbá yìí ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rìn lọ sí ilẹ̀ Amẹ́ríkà láti lọ bá ààrẹ Donald Trump ṣèpàdé lórí ọ̀rọ̀ yìí pé ó bẹ́ẹ̀ dàbí ẹni pé kò gbọ́ra ẹni yé ló fẹ́ máa ṣẹlẹ̀ lọ́tùn lósìn, àbí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ni, torí pé ohun yìí kò rí bẹ́ẹ̀, pé àwọn sì ń ṣakítímọ́pá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wá ní lérògbà pé ṣé ìpani nípakúpa àwọn Kìrìsìtẹ́nì yìí ṣé kò wáyé lóòótọ́? Àwọn kan tiẹ̀ ní lérògbà wípé kò ń ṣe Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n pa, wọ́n pa ẹlẹ́sìn mùsùlùmí. Gbogbo wa lájọ ṣe kíni, lájọ ń rí kíní lọ́tùn lósìn lójoojúmọ́ tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósìn. Olóko ò lè lọ oko, olódò ò lè lọ odò. Ṣùgbọ́n wọ́n ní bọ́mọdé bá ṣubú àwájú, bá bàbá ṣubú àwẹ̀yìn wò.
Ọ̀pọ̀lọpọ̀ wá níbèrè pé kí tiẹ̀ ni ohun tí àwọn ará bíi ni wọ́n fẹ́ tó fi jẹ́ pé láti ọdún yìí wá tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń bá ètò kò sáàbò, ìyẹn insecurity pò lọ́tùn lósìn, ó ti wá gbogbo débi pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n pa. Ọ̀pọ̀lọpọ̀ sì tún wá nínú ìgbà pé ọ̀ ṣe rí tí ààrẹ Trump ń sọ yìí, kò ní í ṣe pé ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà báwọn Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè Nàìjíríà dénúdénú o, ó lóhun kan tí ààrẹ ti rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí ló ti ń lọ lọ́tùn, ló ti ń lọ lọ́sìn. Akọ́ńsẹ́ ìkàmùdúnṣẹ́ ojú olóko rèé, owó kọ̀ǹdù kọ̀ǹdù ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ n gbọ́ èròǹgbà yín lórí ẹ̀. Ṣé lóòótọ́ tiẹ̀ ní pé kò sóhun tó jọ bí ìpani nípakúpa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ó tiẹ̀ ń wáyé? Ṣé ká wá bẹ́ orí báyìí òun ni oògùn orí fífọ́, orí tó ń fọ́ ni ni? Ẹ jẹ́ n gbọ́ èròǹgbà yín, ẹ̀yin aráalé, lórí ẹ̀. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé lórí ìkànnì. Bàbá Akéde yín ló ń sọ wípé èyí àti àpò náà lòdì nìkan wà ó dàbọ̀.